Rọ̀fíàt Ọmọ́wùnmí Àbẹ̀ní Adé o, gbéra nílẹ̀ òdìdé, ojúmọ́ ti mọ́, onímọ̀mọ́ ní sọ́jọ́ bí rẹ̀ gangan. Wọ́n pé orí mọ́nàmọ́ná àsùnwọ̀n ládé o, wọ́n pé orí òjò làwọn àsùnwọ̀n lọ́ọ̀bà ni. Ẹ wò rí Ọmọ́wùnmí Àbẹ̀ní Adé bó ti sunwọ̀n tó bọ́jọ́ gbogbo mu. Jẹ́jẹ́ jẹ́jẹ́ mi mo jókòó mi, Ẹ́sítérì ló ní mọ̀ bọ̀ ní gbàǹgede kí n wá mọ̀ kí ọ̀pọ̀ ọdún. Bólú ti fẹ́ ló ní kí n pè é bí ológun ẹ̀rọ. Bólúwa ti fẹ́ ní kí n pè é bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ó pé ènìyàn mi ní sọ́jọ́ òbí lónìí. Àmọ̀kẹ́ mọ̀ bọ̀ wá báńkì, ojúlóge Àmọ̀kẹ́ wá mọ̀ bọ̀ wá báńkì o. Ó ní orí mọ́nàmọ́ná mọ̀ sunwọ̀n ládé, orí mojo láti mọ̀ sunwọ̀n lọ́ọ̀bà ni. Ó nó di dandan kórè Rọ̀fíàtù Ọmọ́wùnmí Àbẹ̀ní Adé sunwọ̀n lọ́jọ́ tó ní gangan. Rọ̀fíàtù o, Alihuda generous daughter ni mò ń ké sí. Kóríjó pẹ́, kóríjó gbó, àṣẹ iṣẹ́ àmọ́dún, ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún dùnnú, ọdún re. Kó o wá gbó bí olúgbógbó ti ń gbó, kó o gbó bí olúgbògbò ti rí gbó, kó o fọwọ́ pa ó, kó o fèrègì ìjòbì. Alihuda generous daughter mọ́ ọ gbọ́ dídùn ẹnu mi, torí Bólú ti fẹ́ ló ní ìwọ́ mọ̀ kí ọ kú ọdún. Ó pé nítorí ọjọ́ òbí rẹ ni tòní gangan ni kí n mọ̀ kí ọ ní gbèjègbèje. Mo pé Rọ̀fíàtù o, Ọmọ́wùnmí Àbẹ̀ní Adé, ọmọ ìwé ẹ̀sìn ni ọ́, ọmọ oníwó ẹ̀dùn oníre ni wọ́n kí oríkì bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ ajẹ́pọ̀ yìí o, ọmọ abúlé ìṣòwò, àṣẹ iṣẹ́ àmọ́dún. Alihuda generous daughter jẹ́ mọ́ bá ọ̀rẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ṣé mọ́ ọ lọ ṣe òsì nǹkan kan? Torí Bólúwa ti fẹ́ Ẹ́sítérì ló ní ìmọ̀ ọ̀rẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó pé Ìlọrin níṣẹ́ ilé àwọn bàbá ẹ̀yìn gangan. Alihuda generous daughter tí ń ṣọjọ́ òbí lónìí. Ọmọ akẹgbẹ́rú ní ọmọ aṣàdúrà gbọ̀rẹ̀, ọmọ ajífi kálámù dá wọn lẹ́kùn àìṣe kọ́dún. Ọmọ èyí ṣẹ̀ṣọ̀pọ̀ lé àìdòpọ̀ láyà, ọmọ ẹgbìnrin ọ̀tẹ̀. Eégún búra bó bá dénú gborí, pàkà búra bó bá dé gbalẹ̀ rí. Ẹ mọ̀ pé mọ́rílá búra bó bá bálàfin ọba tán nílé bàbá tó bí ọlọ́mọ ń jẹ́ èyí sòpó láyà. Ọmọ ẹgbìnrin ọ̀tẹ̀ tí ń ṣọjọ́ òbí lónìí. Òpó kọ̀rọ̀ bítí ẹ̀dìyẹ ń yógún, ẹ̀dìyẹ ń pogún. Mọ́rílé wá sọ pé ẹ̀dìyẹ ò pọmọ rẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Bàbá yín gbẹ́dìyẹ ta, wọ́n ra pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ ń yọ̀gbọ̀n yọ̀gbọ̀n. Wọ́n ní pé pẹ́pẹ́yẹ náà ò pọmọ ire. Àgbé pẹ́pẹ́yẹ ta nílé àwọn bàbá rẹ̀ ni wọ́n ra owó nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Àwọn oyè méjì kó pa kan, kó tó pa kan ń tán, wọ́n ti tẹ́ pẹ́pẹ́ fún agbáwo tààrọ̀ bọ̀ ọ̀bọ̀n lóṣo. Wọ́n gbọ́bọ̀ ta, wọ́n ra ajá, ajá ń jẹ mí, wọ́n gbájà ta làwa lọ rèé rọyún ọyún ọyún ọ̀hún lára lẹ́rú nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Wọ́n ní kọ́yún ó gúnyán, ọyún sọ pé òun ò mọyán gún. Wọ́n ní ọyún roka, ó lóun ò mọ kàárò. Ọ̀rọ̀ ní baba ńlá kù bàbá ẹ̀yìn sọ fọ́yún lọ́jọ́ kìíní àná. Òun náà lọ́yún bá fi ṣubú lulẹ̀ tó dómi. La fi sọ pé èrò Ọ̀yọ́ bẹ́ẹ̀ dọ́yún ẹ̀bùwẹ̀, èrò Àfọ̀njá bẹ́ẹ̀ dọ́yún ẹ̀bù bọ́jú ẹ̀bù bọ́ọ̀sẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjọ ọ̀nà bí àrẹ̀sẹ̀ pa ni. Mo pé Rọ̀fíàtù Ọmọ́wùnmí Àbẹ̀ní Adé o, Alihuda generous daughter mọ́ gbọ́. Ìlú yín tóbi tó yẹn wọn lẹ́gùn rárá, ẹ̀sìn lẹ́gùn ilé bàbá tó bí ọlọ́mọ. Akéwùgbẹ̀rú nìyí, àṣàdúrà gbọ́rẹ́, ajífi kálámù dá wọn lẹ́kùn àìṣe kọ́ńdúkọ́ńdú. Àbẹ̀ní Adé Alihuda generous daughter mọ́ ń gbóríkì àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àyídòpó láyà nílé, ọmọ ẹgbìyàn tẹ̀ tí ń ṣọjọ́ òbí lónìí, ọmọ kájà kárọ̀ yọ́nà abídẹ́sù kájà wẹni tó lọ́ba nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òpó gbọ̀ràn wọn pé ká kọjá ẹ̀sọ́ omi, omi ò gbọ̀ràn wọn pé ká fi pọtí tó lé, ọtí tó lé ò gbọ́ràn wọn pé ká fọmọ tó lé mu nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ wo wà ní ò gbọ́ràn gangan? Àfọ̀jọ́ ògbọ̀rọ̀ ni wọ́n bá kọjú ọmọ mọ́rílé wá sógun. Ogun náà làfọ̀já lọ títí tí ó padà.
Wálé mọ́ tó fi lọ tẹ̀lú Ìlọrin dó. Ìlọrin Àfọ̀njá níjẹ̀ẹ́nù dùn jùyọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Àṣeyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún dùnnú, ọdún rèé. Ẹ́sítérì Bólútifẹ́ lónìí mọ̀ kì í yọ bí ológun ẹrú o, kì í mọ̀ kì í yọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà.